Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, kí n tó sọ̀rọ̀ ẹ̀ ń tà ń ṣe àjọbí ẹ̀ lẹ́ni Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fi síwájú Sehu Salati.
Radiyallahu ta'ala anhu.
Mo fi síwájú, mo kí wọn o. Gbogbo ẹ̀yin àfáà tẹ wà ń jòkó, mo kí gbogbo yín o, mo dúpẹ́ o. Ah, kí ni mo fẹ́ sọ? Ní tí mo kàn máa sọ, inú mi dùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ẹ jòkó, mo kí yín. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ìdí tí mo ṣe kí yín rèé, mo máa ń sọ ẹ gbọ́, mo máa ń lẹ́ni tí ọ̀dọ́ ẹ̀ ò bá fẹ́ gbà ló máa ń múra ju àwọn àfáà lọ tán bá jókòó. Àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti wà gbádá, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti yan. Níjọ́ tá a bá fẹ́ pàdé ń jókòó, àáwọ̀ níkà torí wọ́n ti ṣàdúrà gbádá fún wa tá a fi máa yan. Mo kí gbogbo ẹ̀yin àfáà lẹ́ẹ̀kan sí i. Ẹ Salati, inú mi dùn. Ẹ sọ sítórì kan lẹ́ẹ̀kan, màá fi ṣe fíìmù tẹ ní wọ́n sọ̀rọ̀ ó wọ́n fi dọ́lọ̀ ń wò ó kéré nù tán Salati, ẹ bá mọ̀ mú láti bẹ̀. Àfáàǹdá ṣe é rántí pé ó wà nínú igbó fódìndí ọdún 7 ló fi wà nínú igbó nínú ìtàn Salati. Ọdún 7 tó fi wà nínú igbó yìí kò jáde. Tó bá ń rìn, táwọn èèyàn bá ń rìn wọ́n yìí rí. Ọlọ́dẹ kan wá wà, ó wá ń kọjá. Tó bá ti kọjá, ara mi pé èèyàn kan wà lórí ìjókòó ń bì, á sọ̀rọ̀ á lọ. Ó kọjá lẹ́ǹkínní, ó kọjá lẹ́ǹkejì, ńgbà tí ó tún rámì lẹ́ǹkẹta, ó wá sọ̀rọ̀. Àfáàǹdá tó wá ń jókòó yìí, ó wá sọ fọlọ́n pé ẹni tó ń kọjá tí ó ń rí mi, tí gbogbo èèyàn rí mi, tó sì jọlọ́dẹ tí ìkírun yìí, ẹni àmì ni, jẹ́ kó rí mi. Ńgbà tí ó dé padà, ó rí bá àfáà kan ló wà lórí ìjókòó.
Allahu akbar.
Ó wá kí àfáà náà, ó wá sọ fún àfáà náà pé tó agbára tó ń fi jagbára lọ lòún wá. Àfáà náà wá sọ fún pé títí tó ìparẹ́, àmì ó máa hàn lára rẹ ni nígbà tó o bá rí àmì tí wọ́n sọ lọ́jọ́ òun. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Àmì náà sọ̀rọ̀ lónìí. Alọ́dẹ ọjọ́ kìíní àná tí wọ́n lé ó lámì, ọmọ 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 ẹ̀ ní Jamiu. Àmì Ọlọ́run, àmì ṣe àbámi ò ṣe.
Allahu akbar.
Ẹ wá ń sọ̀tò obìnrin tí wọ́n kàn rọra fàdúrà fún tó yẹ kó bímọ ó lọ. Ìtàn bàbá wa wà ńlẹ̀ tó tún ń lọ. Ẹnìkan ń bí mi lẹ́ẹ̀kan, wọ́n ní kí n donate, mo dẹ̀ sọ fún létí. Ẹ mọ tí mo sọ, mo sì dúró tì í. Ó ní donate 100,000. Mo lo insult, mi ò fẹ́ kọ́ mọ̀ pa àfa àdúrà mi gbà lára mi. Má máa bèrè irú owó bá mọ́. Àsìkò ìgbà tí mo ti mọ Sàlátì, mi ní béèrè irú owó kékeré bẹ́ẹ̀ mọ́. Ẹ máa béèrè owó ńlá lọ́lọ́ Ọlọ́run lọ́lá Sàlátì, á máa fún yín àti nímọ̀ pa àmówó. Ẹ̀yin àfà, mo máa ń dúpẹ́, màá máa dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó jókòó tí wọ́n ń náwó yìí, wọ́n náìsí o. Mo bá wọn yọ, obìnrin ni wọ́n náwó fún tẹ́lẹ̀, àmọ́ wọ́n mọ bí àdúrà ti gbà, wọ́n ń kọwọ́ bàpò, àpò yín ò sì ní í gbẹ. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ o. Sàlátì, mo dúpẹ́. Èmi ò mọ̀ dúpẹ́ ni. Tí n bá sì ti ń dúpẹ́, Sàlátì ti sọ ó níbi tí n bá ti rá àfà, ó kéré, ó tóbi, ó lówó, kò lówó, ó ní ká máa kúnlẹ̀ kí wọn. Ẹ̀yin àfà, mo kúnlẹ̀ kí gbogbo yín o. Lastly, mo fẹ́ bẹ̀ yín àfà. Nàìjíríà, ìlú tó láwàrà ni ní gbogbo àgbáyé, ibẹ̀ ni nǹkan ti cheap jù. Ẹgbà abẹ́gbà.
Maimuna.
Kóòkì lamẹ́ríkà, wọ́n ń tà ní $1.59. Tẹ́ ẹ bá ṣí sí náírà, ó jẹ́ bí ₦800. Ẹ dákun, èlò wọ́n ń ta kóòkì ń bí? Àdúrà ẹ̀yin àfa àgbà bí ó gbà, mo wá fi kọ́ yín lọ́rùn. Àdúrà tí Sàláàtì, àmì Sàláàtì tá a rí lọ́hùn lọ́jọ́ kìíní tàmí ẹ̀sìn fi hàn ẹ́. Nàìjíríà ń lọ ní 2023. Tó bá dáa, mo challenge ẹ̀yin àfa, torí ẹ̀yin là á wà abẹ́ tó níwà burúkú tẹ́ ẹ ṣàdúrà fún tí ó dorí oyè. Mo wá gbélé yín lọ́wọ́ lọ́lá Sàláàtì, lọ́lá èmi tí mo dúró tó ló ti tán fún jọ́ kìíní àná tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, tí wọ́n wá ń bá a ṣayẹyẹ. Ẹbí ọmọ mi tó jókòó yìí, ẹ bá ń gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí i. Kò ní í bàjẹ́ lọ́la Sàláàtì. Mo ya sinimá méjì kan tí ò tí ì jáde, kò sóyún Yorùbá tó tún yàrí. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí i. Ẹ wá ní kí n wá rà àwọn àfáà kí n mọ́kúnlẹ̀, n ó dọ̀bálẹ̀. Àdúrà tẹ ẹ gbà fún mi tó fi rí bẹ́ẹ̀, ẹ̀yin àfáà, èmi ò ráyè wá sí ká jókòó ká náwó. Ẹ wọjọ́ orí wọn, wọ́n ti kọjá 50, àti ń wo airport lọ́ọ̀kan. Àwọn ọmọ kéékèèké, ẹ bá wa ṣàdúà.
Tí sàlá ti ṣe fọlọ́dẹ lọ́jọ́ kìíní àná tá àmì fi ń hàn dòní tọ́bọ́mọ tí ọmọ kéwú tó sọ pé mi ò hàn, ẹ jẹ́ kámi náà hàn lára Nàìjíríà. À ń ṣọjọ́ bíi Muhammad lẹ́ni, ẹ jẹ́ kí 2023 kó sàn wá, kó máa lọ, kó máa rí bẹ́ẹ̀. Tẹ̀gbír.
Allah.
Ẹ ṣeun o.
Akbar.
Thank you very much.
Omi ẹni tí ó bá kọ́kọ́ ráyé sá ò rí ayé ná kó tó sá fún. Yóò bá rẹ̀ simple, ẹni ó ráyé sá. So ìwọ èrí ayé tọ́wá lọ́ọ́ ń sá fún. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní tá a bá rìn lọ jímọ̀ àgbàlada, tá a bá rìn lọ yídì, iye ẹsẹ̀ kọ̀ọ̀kan tá à ń bá ń gbé ni wọ́n máa fi kọ́ ládàálẹ̀ fún wa. Ìwọ wa ní mọ́tò ní anabi ní àárín ni.
Tó.
Tó o bá rìn tẹ́lẹ̀ kí ló gùn? Ẹni ọ̀rọ̀ ayé sálẹ̀ ni tó to mọ́tò jọ tó wá ní ànábì ní kárìn.
Sallallahu alayhi wa sallam.
Tó wá rìn òun lórí Torí òun ti kọ́kọ́ rí ayé.
Ayé sá.
Allah.
Ìwọ́n ṣẹ̀ṣẹ̀ ń sá fún bí ìgbà pé kò jẹ́ nǹkan kan.
Allah.
Ṣùgbọ́n wo èrí rárá. Wòlíì Ọlọ́run kan bẹ, wọ́n ṣe tíra kan pé tíra náà ní Matlabu Shifa radiyallahu ta'ala anhu. À ń pè ní Shehu Ahmadu Bamba Mbake, àáfàá àgbà ní Túbà ní Senegal.
Àmín.
Kódà ìlàjì gbogbo Senegal àbí jù bẹ́ẹ̀ lọ, mùrídìí Ahmadu Bamba ni.
Allah.
Ìsìnmọ̀ nípa tíra Ahmadu Bamba rárá, ìmọ̀ tó yìí tọ́ gọ́rùn.
Hayyakumullah.
Masha Allah.
Matilabu Shifa kéní kejì, Matilabu fa ìzẹ́yìnì kéní kejì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nínú Matilabu Shifa làáfà wa sọ̀rọ̀ kan, wọ́n ní kí Ṣéwù ó ṣàdúrà fún gbogbo ayé, ó wá tẹ́wọ́.
Ya Barru ya Latifu ya Muafi.
Wọ́n ní Ṣéwù ọdún náà Ṣéwù tẹ̀wọ̀n dé ni. Gbogbo nǹkan téèyàn sì máa fi jagun ní bẹ lọ́wọ́ ẹ̀kọ́ wa jagun, ó jẹ́ kí ogun ọjà òun ìráyé sánù. O ìwọ tó lè pààyàn ọ wàá pé ipá mi ka o. Ìráyé sá ò sí bí owó nìkan o. Kódà bí èèyàn bá ní sùúrù púpọ̀ mina zohod.
Allah.
Ara àráyé sá ni pé mo sì lè ṣe ọ́ léṣe o. Ó dà tí n bá ṣe ọ́ léṣe kí ló dà fún mi? Òun ti ń jẹ́ ìráyé sá nù.
Allah.
Tí n bá lọ́rọ̀ tí ń bẹ lẹ́nu mi kí n sọ bó ti rí lẹ́mìí mi, ó fẹ́ lè bínú kú o, ṣùgbọ́n ní sọ̀rọ̀ ìwọ náà ráyé sánù. Torí kéèyàn ráyé sá ni ohun tá a gbélé ọ lórí tó wá gbé kalẹ̀.
Allah.
Ta ló wá ráyé sánú wa? Ta ni aluzud? Láàfáà ni àbí lólówó àbí ní bọ̀rọ̀ kínní? Ṣé wàá lo ẹ̀wọ̀n ó dé àwọn yẹn wá lọ́ọ́ ba? Àwọn tó tì í mọ́ lérí kàyéfì, wọ́n ní kò ní kírun, wọ́n fi sẹ́wọ̀n lérí omi. Ṣé wàá lóun ó kírun níbi ó ti kí sẹ́lẹ̀? Ṣé wàá tú mìndí láwà ní eré rẹ̀?
Allah.
Ṣé wàá tú ó jù sórí omi láwà ní ọ̀lọ́ọ̀lẹ̀ omi ọ̀wọ́nú ẹ̀? Ṣé wàá bọ́ọ̀lẹ̀ lérí ọkọ̀ ojú omi wàá dúró sórí omi?
Allah.
Ìrun tẹ ní òní kí wàá ń bomi nínú odò ń sàlùwàlá, ọ wá kírun kọ̀ tẹ̀rì lérí láwàní tó jù sérí odò, ọ wá ṣe bẹ́ẹ̀ tán kọ̀ wá sá lọ. Ó lè gbé kíkiní kan ó gbé òun lọ lé. Ẹni tí nǹkan gbé dúró lórí omi, nǹkan lè gbé lọ lé o.
Allah.
Ngbọ̀ wá kírun tán, ó ní irun ni mo fẹ́ kí torí pé ẹ fẹ́ kọ̀ fún mi kí n lè sin Ọlọ́run ni mo fi lo agbára ẹ so òun lọ́wọ́ padà. Ah, eléyìí ò ṣe é mú o, wọ́n bá da padà lọ ilé. Ńgbà ṣé wàá dé táwọn èèyàn lọ kí wọ́n á ní ọ̀sàdúrà ọ̀wá tẹ́wọ́.
Ya Barru ya Latifu ya Muafi.
Ṣéwù Ahmadu Bamba ó ní ya Barru ya Latifu ya Muafi, ó ní wọ́n Ọlọ́run ọba tí í ṣeun láṣẹ tán, ọba aláàánú.
Ya Muafi ya man lahu amrul wara ya Shafi.
Ṣéwù ní gbogbo sẹ̀mí ara ayé ọwọ́ rẹ ló wà.
Anzil shifaka makana da'i.
Ṣé wàá ní ohun tóun fẹ́ tọrọ fún gbogbo èèyàn ni pé kọ́lọ́hún ó tó yín o. Wọ́n ní lọ́dọ̀ wo ni kò fi tó wa? Ó ní anzil.
Shifaka makana da'i.
Ó ní bí yóò tó bá ti jẹ́ pé àìsàn ló fẹ́ ṣẹlẹ̀, anzil shifa àkà járí àlàáfíà lò níbi tí wọ́n ti rò pa àìsàn ní ó ṣe wá.
Wala tu'amilna bilibtila'i.
Ẹ ohun tí ohun tẹ́rì wa ò ní lè rù ládàá ò má gbé wa o. Ṣé o ṣàdúrà bẹ́ẹ̀?
Àmín.
Wa anzili naf'a makana durri.
Afáàmì ọ̀kọ̀ọ̀kan ṣéwù ní àní ṣe é nírọ̀rùn fún wa o. Àdúrà àwọn tí ṣéwù ṣe nìní wípé jẹ́ ọ̀rọ̀rùn fún wa bí wọ́n ti rò pa ìsàn ní jára làáfíà lò ìráyé sá ni ìdírè. Òkóbó òkóbó èèyàn tó wá níjọ́ wọn ti bí mi ìṣe sì náà rí.
Òkóbó.
Ohun tí ó tì ọ́ ṣe àfún ọ.
Allah.
But ẹni tí ara wájú le, ojú ẹ̀ dùn wò, ó tún lárísìkí tí ó fi ṣe kọ̀ wá sí.
Ó ti bọ́ sípò ẹni ọ̀ráyé sá.
Allah.
Èèyàn tó rí temptation bíi tànàbí Yusuf tí ò ṣubú, ó ti ráyé sá.
Alayhi salatu wa salam.
Tí wọn náà bá wo gbogbo aburú tó bọ́ síwájú rẹ̀ tó ò ṣe é, tí ìdè pọ́ wá pẹ̀lú condition. Ẹlòmíì rí sìnà kò ṣe, wọ́n rò pẹ́rù Ọlọ́run lọ́ba, kò sí rọ́bà lápò.
Tọ́.
Ẹ̀ rọ́bà ni o, kọ́ńdọ̀mù ni o sí lápò ẹ̀ wọ́n pẹ́ ah tó ń bá ní kíní yóò ní ọ̀dà owó ṣe ìní akhafula rabbal alamin, ẹ̀rù Ọlọ́run ọ̀bá.
Allah.
Ẹ̀rù Ọlọ́run ò bá.
Ẹ̀ kò ráyé sá kankan o, kàtá ni.
Allah.
Èèyàn tó jẹ́ pé ohun tó lè ṣe tó ṣe é gbé, kódà tẹnìkan lè má rí ọ, tó wá rí pé kíní ọ̀dà tó wá mú kó ń bẹ, kò dìgbà tó bá ń fowó tọrẹ kó tó pọ̀ ọ̀ráyé sá. Gbogbo ẹni ọba ti rí ibi sá, ọ̀ráyé sá, torí jọ́tọ́ lọ́hùn dá ayé, ó kó ibi sínú ẹ̀.
Allah.
Torí ńgbà tọ́lọ̀ tí ilé ayé bá ṣe lé ibi ni ló fi jẹ́ pé àwọn àáfàá gbọ́dọ̀ máa yìn wọ́n. Ìgbà tá à ń bọ̀ wá ilé ayé, Ọlọ́run ní ọ̀yá Ádámù àtìyàwó gbogbo yẹn ẹ bọ́ọ̀lẹ̀ o, tẹ́ ẹ bá ti wá bọ́ọ̀lẹ̀, ba'dukum ala ba'din aduwwu, ẹ bẹ̀rẹ̀ sí ni máa lọ sọ̀tá. Ó ti júwe wípé pọ́blẹ́mù gan ni wọ́n fi pilẹ̀ ayé.
Allah.
Ṣé wọ́n dákẹ́ àdúrà ẹ̀?
وأنزل النفع مكان الضر.
Ṣé òní sàǹfààní fún wa o, ibi araba ti fẹ́ mọ ni wa.
وأنزل الخير مكان الشر.
Ṣé òní ibi aburú bá wà, oore ni ọjà wò ó rí mú bẹ́ẹ̀.
وأنزل العلم مكان الجهل.
Anzil ilma, ṣé òní dákun Ọlọ́run fi ìmọ̀ táwa lọ́rẹ́ ń bi makana jahal.
جهل.
Ààyè pé kíní ó wí jẹ́ ànímọ́ bẹ́ẹ̀ yẹn bá wà, ẹ wo àwọn bàbá wa Al-Khalili.
أدام الله حياته.
Àmín.
Pàtó ẹni tí ń bá ń jẹ́ onímọ̀ lẹni tá a bí léèrè kó tó fi hàn wá.
Allah.
Gbogbo ẹni tó bá ní ẹ má wulẹ̀ bí mi fi hàn mí, ìgbéraga ni.
وأنزل العلم مكان الجهل.
Kéèyàn ó lè máa wá olùráyè kan sá kọ́mọ̀ mú Sheikh Adam Abdullah.
رحمه الله تعالى.
Ó ń tọ̀hún dasikọ́ọ̀sì rú pé ta lọ́ra yé sá, àfa wo ní ọmọ abẹ láyé tá ibi ọ wà lára rẹ̀ níjọ́ táwọn ibb ń ṣèjọba.
Allah.
Àfa wo ní ọmọ abẹ láyé táwọn ìdí àgbọ̀n ọbẹ̀ lára ẹ̀, táwọn Buhari yìí ọbẹ̀ lára rẹ̀ ní president.
Allah. وأنزل العلم مكان الجهل.
Ọdẹ kó gbogbo àwọn yẹn tì bẹ́ẹ̀ bá mọ gbogbo èèyàn mọ́ Sheikh Adam, gbogbo ayé ló mọ MKO Abiola.
ما شاء الله.
Ṣé wo sì jẹ nǹkan kan lájẹgbé lára ẹ̀? Ah, wọ́n láyọ̀ kan.
Allah.
Wọ́n ráyé sá, wọ́n ti ní ohun tí wọ́n lè kó tí wọn ò ní wẹ̀yìn.
Allah.
Sọ jọ wọn, sèmi jọ wọn.
Allah.
Ǹjẹ́ tó o bá ráyè kan nísìnyí, wọ̀ yọ sá.
Ṣọ́ọ̀ṣà.
Á dì í mú tá a dúró tì bọ́ńpà tó bọ́ńpà ni pé ayé yìí bí a bá bára bí a bá ìgbà táwa gan kọ ni pé bí a bá sáyé dé, ayé ọmọ pa ṣeun sára yé sánu.
Èmi ti wà náà.
Allah.
Ayé yìí sì wá bisururi wal khawf. Ayé wá pẹ̀lú dùnú àti payà ni o.
Allah.
Tọ́lọ́run bá ti fún ọ ní dùnú nínú ayé, bẹ̀rẹ̀ sí ní páyà, torí lẹ́yìn gíga kò sí gíga, ìṣubú lọ́kàn.
Allah.
Ìwọ tó wáyé pé ipò káwùfù ìpayà lọ bá ọ, máa ṣàdúrà lẹ́yìn ìpayà ojú payà lọ. The next grade tọ́lọ́run lè dán ọ padà sí ni kó dùn ọ nínú.
Allah.
Kálukú wa lọ́ọ́ ṣe jẹ́ ẹni ọba sùn lẹ́ẹ̀lẹ́ ò ní í jábọ́. Ó lè yí láti ibi dálá kúkọ.
Eba.
Torí lẹ́ẹ̀lẹ́ ló sùn, kò síbi tí ó jábọ́ sí. Ṣùgbọ́n sórí wọ́n tó bá ti lè sùn lórí bẹ́ẹ̀dì, ìwọ ní géèjì tó o gbọ́dọ̀ yí. Ìyíkú yìí làwọn onísúfì kan yí lónìí ni wọ́n fi ń bú gbogbo wa.
Allah.
Ìyíkú yìí làwọn ọ̀dọ́ àáfàá kan yí lónìí ni wọ́n fi ń pa àwọn alálàáfàá ọ̀dà. Torí àwọn tí wọ́n gbàgbé wípé torí kùránì yẹn ẹ̀ sí nílẹ̀ ẹlẹ̀ mọ́.
Allah.
Ẹni tó bá wà nílẹ̀ ẹlẹ̀ ló lè yí ìyíkú yìí.
Allah.
Kùránì ti jẹ́ kẹ́yìn ó jókòó lórí àga kẹsùn lórí nǹkan, ẹ gbọ́dọ̀ yí bí aláìmọ̀kan.
Allah.
Allahu akbar.
Àìráyé sáwọn ọwọ́ ajá àfọ ọ̀dẹ̀rú olówó.
Allah.
Ó jẹ́ káwọn tí ó sọ̀rọ̀ pé bó ti yẹ kó rí ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ lọ́wọ́ ẹni tí nǹkan ò yé, torí ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wù wájú ohun tí wọ́n fi ta wá lọ́rẹ lọ.
Allah.
Ẹ jẹ́ gbogbo wa pátá, ẹni ọba jẹ́ni tí máa lérí inú alálàáfà, ìlérí kọ́ lọ́kàn lọ́rọ̀ wa, ìfi àṣẹ Ọlọ́run hàn lọ́kàn.
Allah.
Ìlérí kọ́ ló kàn.
Ẹ ṣàdúrà fágàn àdúgbò kó bímọ, bóyá kò ní mọ Ọlọ́run yín tẹ̀ ń sìn.
Allah.
Ẹ ṣàdúrà fẹ́ni ó Ẹ ṣàdúrà fẹ́ni ó sunkún gbèsè wípé pẹ̀lú ògo Ọlọ́run ọba tó ní Kùránì tàǹkà, ọ̀nà rẹ̀ ọ̀la kọ́nà rẹ̀ ọ̀la, ẹ̀yin kẹ́jú ẹni ẹ̀ ń sìn fún mọ́. Kálukú ó kó omi màá gba ìyàwó ẹ̀, kò sí ohun tó ṣe. Kó kálukú ó kó omi màá gba ìyàwó ẹ̀, kò sí ohun tó ṣe. Kíní yìí azohod ó kí àfa mi ṣe òṣùgà.
واجعل جميع العلماء عاملين، واجعل جميع العاملين مخلصين.
Ṣúgà ṣúgà, mo kí yín púpọ̀.
واجعل جميع المخلصين زاهدين.
Èmi ń gbádùn màkàmọ́tàlá àrírí alihalili ń púpọ̀.
واجعل جميع الزاهدين ناصحين.
Ṣé Ahmadu Bamba ní sọ fún wa pé.
واجعل جميع العلماء عاملين.
Ṣéwù tẹ́wọ́ sọ́lọ́hún, ó ní wọ́n Ọlọ́run dákun, gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ulama, àwọn onímọ̀ wa, ṣe wọ́n ní al-amilina, ṣe wọ́n lẹ́ni tí ó máa lo ohun tí wọ́n ń kà.
واجعل جميع العاملين مخلصين.
Ṣéwù tó ní wọ́n Ọlọ́run tó bá wá ṣe àwọn onímọ̀ wa, al-ulama amilin wal amilina Ṣe àwọn onímọ̀ wa lẹ́ni tí ó máa tẹ̀lé ohun tí wọ́n ń kà, tí wọ́n bá wá ń tẹ̀lé ohun tí wọ́n ń kà, jẹ́ kí wọ́n ní ẹ̀mí tó mọ́
مخلصين. الله.
pẹ̀lú ohun tí wọ́n bá ń tún ṣe.
واجعل جميع المخلصين زاهدين.
Ṣé wàá parí ẹ̀? Torí wípé bẹ́ẹ̀ yẹn bá ti mọ nǹkan ẹni tí ń fi ń hùwà wù, ó di méjì, tó wá wà sínsíà pẹ̀lú rẹ̀, Ọlọ́run ó da ayé sílẹ̀ ẹlẹ̀ fún
الله.
un. Tó jẹ́ káwọn àfáàndọ́ra yìí ṣe nù.
الله.
Bẹ́ẹ̀ bá mọ gbogbo ẹni àfáàndá ṣiṣẹ́ lára ẹ̀ ní kọ̀kọ̀ ní gbangba, gbogbo èèyàn sá mọ ti Ahmadu Bello. Ẹ wo ayé tọ́lọ́hún tẹ́lẹ̀ ńjọ́ náà. Àkọ́kọ́, gbogbo ẹni wọ́n bẹ́ẹ̀ ti lè jó ní mímọ́, tó tún wá jẹ́ al-amilun, tó jẹ́ ni tí ń lo ìmọ̀ ẹ̀, tó wá jẹ́ mukhlisin pẹ̀lú ìwọ́n ń lo ọkàn mímọ́. Lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, Ọlọ́run máa tẹ ayé bọ́lọ́wọ́n ọba ti tẹ ayé lẹ̀ fún ọ nípa ojú ọ̀nà rẹ, kọ́kọ́ wò ó ná. Àkọ́kọ́ sọ ọ mọ́.
الله.
Ẹ̀kejì, tó o bá mọ̀ sóun ṣe é bó o ti mọ̀.
Sọ ń ṣe bó ti mọ̀ ọ́.
Tó bá jẹ́ pọ̀ mọ́ òun ṣe é bó o ti ṣe mọ́, ìjẹ́ ọkàn wọ gan mọ́ sọ ọ̀rẹ́ lomi tóun náà ń ṣe é tó fẹ́ kọ́ mọ́ dáa fún lọ, ó di mẹ́ta. Tó bá ti jẹ́ pé ọbẹ̀ ti lè pé lórí mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n tẹ ayé kalẹ̀ fún ọ. Tó bá wá tẹ ayé kalẹ̀ fún ọ, ayé gan lè gbé ọ ṣubú. Ló fi wá jẹ́ pé ipò kẹrin lẹ́yìn kọ́ ọ mọ nǹkan, bó o ṣe mọ̀ ọ́ kó o lò ó, bó o ṣe lò ó kọ́kàn rẹ ọmọ ọwọ́ akukọ wa láyọ̀ ọkàn.
زاهدين.
Ṣé wo ni gbogbo àwọn èèyàn wa ṣe wọ́n lẹ́ni tí ó ra yé sá.
واجعل جميع الزاهدين ناصحين.
Ṣé o ní gbogbo àwọn tó bá ráyé sá, ṣe wọ́n lẹ́ni tí ó máa bá wa sọ̀rọ̀, tí ó máa ṣe wáàsí, tí ó máa tọ́ wa sọ́nà pẹ̀lú experience wọn.
واجعل جميع المؤمنين في الهدى.
Èyí tí ń fi kẹ́yìn ọ̀rọ̀ àfa mi awal ẹ̀yọ̀ǹda mi.
Allah, àmín.
Ọmọ wa kan ṣe kọ̀tún, èyí ṣe ìyàwó ní kọ̀tún lónìí, a sì tún ní wàásí lálákùkọ ní ọ̀sán yìí náà.
ما شاء الله.
Anabiwa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, a fẹ́ kí nàtínà fún yín ni.
ما شاء الله.
Ṣùgbọ́n mo rọ̀ wá, ohun tí ò ní jẹ́ tiwa, oògùn ọ̀ràn o.
Oògùn rántí ò ní jẹ́ tiwa.
Ẹ gbọ́nà. Gbogbo yín ni kẹ́ ẹ lọ ráyé sá, o ti wà ń lé ọkọ mọ́jọ ọkùnrin kan ó tún wù ọmọ bọ́kùnrin mi bá ti wọ ìwọ náà ráyé sá.
Ọ̀rá yé sánú.
Afẹ́fẹ́ yẹ̀yẹ́ ń dọ̀ làmú ọ̀ gbádùn mọ́. Bọ́yì ìwọ náà níyàwó lé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí kéè pé ó ẹ pé ni tó bá jẹ́ kó tí wàá pé mọ̀tún wò bẹ̀. Ṣùgbọ́n ohun tí pọ̀ ọ̀bá ká mọ̀ ṣe wọ̀nranwọ̀nran o.
Oh.
Ájì awalu nílé á tún sílé kan láìpẹ́ yìí.
ما شاء الله.
Béèyàn lóbìnrin mẹ́rin, ó níbi tí ó kó wọn sí.
Abqakumullahu.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wo yẹ̀pẹ̀, tẹ́ ń ṣiṣẹ́ fáwọn èèyàn. Kòró ń jẹjẹ, yàrá kan ní gbé ọmọ mẹ́ta. Ẹ̀tún á ní wọ́n fi hàn wá pé bíyàwó rẹ̀ ọba pé méjì, ọ̀nà ò ní là á, yóò jẹ ìyá o.
Tó.
Ní yàrá kan láì tí ì rí jẹ.
La ilaha illallah.
Kíní òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fò gan.
Allah.
Ẹnìkan ti fẹ́ méjì, ọba tó wọ́n ní kọ́nà tó la ọ̀nà sọ̀ńtọ́ ọmọ sọ̀sẹ́ tó ọkọ́ sọ pílánì.
Bó o ní o ti ṣe.
Pílánì rẹ láfi sọ fọlọ́hún, kò sí pílánì. Wọ́n ní wọ́n ní ọ̀fẹ́ àwọn kan ọ̀fẹ́ wọ́n tún máa ha ikú nìyí.
Tó. Ahyakumullah.
Àmín.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó ní ìfàlẹ́ kan náà ò kó wọn jọ. Ọlọ́run jẹ́ mi náà ó tó yín.
Hayyakumullah.
Wọ́n bí ó ń yàwó de ẹ̀yọ̀ǹda mi. Ọmọ ọdún mélòó ni mi tí wọ́n máa gbé ibi ẹ̀ n bá fẹ́ fìyàwó tó lé ní ẹ̀wọ́jọ́ tí dáwọ́lá ti ń bọ̀ máa ti fún àwọn èèyàn lóyún lọ rẹ́kẹ́rẹ́kẹ́.
Allah.
Wọ́n á tẹ break, mo tẹ break, mo tẹ break, ọ̀ tẹ hàn.
Mọ̀láyà.
Ẹ máa fẹ́ ìyàwó lọ ti yín. Ìyàwó àfẹ́ ẹ má bínú, ẹ dákun, mò ń ṣeré ni o.
Abukakumullah.
Àmín.
Anabiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lọ ṣe wáàzí ńjọ́ kan, wọ́n wá lẹ̀ lóko. Gbogbo ẹ̀yin àfa mi, ahọ́n yín ni fi ń sọ̀rọ̀. Wọ́n wá lẹ̀ lókùtà, eyín wá kán. Ah.
Sallallahu alayhi wa sallam.
Bí yàrá bá mùdírù dánrú ẹ̀ wò, mùdírù kí ọ̀nà. Ah, àwọn sàhábà anabi wa ń pè ẹ̀fọn wa lẹ̀ ẹ̀fọn. Ah, eyín ẹni eyín rẹ̀ bá kán rí yọ mọ̀ pé ìnira ń bẹ bí kéyìn ọ yọ.
Kéyìn
Allah.
Wá ọ̀rọ̀ bàbá rẹ̀ kọ́ ní sọ o, ọ̀rọ̀ Ọlọ́run. Ah, Ọlọ́run wa ní ẹ̀yin lẹ́ẹ̀ lè jà ya Rasul Jìbìrìlù ọ̀yà lọ́ọ́ bá kí ni kí n ṣe. Ah, anabi lágbára kó ní jayé ọtán lónìí.
Allah.
Torí Ọlọ́run ti ṣe wáàdù fún pé òun ọba fẹ́ lónìí là á ṣe. Kí ni ká ṣe pẹ̀lú tó ń ṣe fún ọ yìí? Anabi lè pé kí wọ́n kú, ó lè pé kọ́lọ́wọ́n ọ̀rọ̀ òjò ná, ó lè pé kọ́lọ́wọ́n ọmọ ọ̀rọ̀ òjò òkúta, kò sí ohun tí ò lè ṣe. Bí agbára àti àṣẹ ìdásí wa wà lọ́wọ́ rẹ̀ kọ́ wa lò.
Sallallahu alayhi wa sallam.
Ọ wá ní Allahumma.
Hadi qawmi fa innahum la ya'lamun.
Ọlọ́run ní ìwọ Ọlọ́run ní kí ni kó o ṣe? Ohun tí mo fẹ́ kó o ṣe ni pé àhàdí qawmi, gbogbo àwọn tó lẹ̀mí lókùúta yìí wọn ò mọ̀ pé ohun táwọn ṣe ọ̀dà. Ohun tèmi fẹ́ kí ìwọ ó ṣe ni pé
Hadi qawmi fa
dákun bá ń fọ̀nà mọ́ wọn o.
Àní wọ́n bá fọ́nà mọ́ wọn.
innahum la ya'lamun.
Torí pé ohun tí wọ́n ṣe wọn ò mọ̀ pé kò dáa, tí wọ́n bá mọ̀ ni wọn ò ní ṣe. Ìwọ wá ní kí ni kó o ṣe? Ohun tí mo fẹ́ kó o ṣe ni pé jẹ́ wọ́n mọ̀, tọ́ wọn sọ́nà.
Allah.
Wàláyé ayọ̀ kàn ní jẹ́bẹ̀ pé kí nǹkan má bàjẹ́.
Sallallahu alayhi wa sallam.
Sọ́híbù zuhud azahidul akbar huwa rasulul amin.
Sallallahu alayhi wa sallam.
Jọ̀ọ́ jàre Ọlọ́run, àfidédé àsìkò yìí bẹ̀ ọ́ wọlé abó ti fanabi ṣèdẹ́ra níjọ́ tí nǹkan lè bàjẹ́. Ìwọ náà gbé bínú mi, gbé ìjà mi, gbé ọ̀tẹ̀ mi, gbé àgbákò mi. Kò dìgbà tó o bá ṣe àmọ̀ pé o lè ṣe àìṣe yẹn lọ́sọ ẹ́ dẹni tọ́ra yé sa.
Allah.
Ajé awal bẹ́ẹ̀ tí ń lò tí ń dà yìí kò ní dàrú mọ́ yín lọ.
Àmín.
Aya yín, ọmọ yín, ilé yín, ọ̀dẹ̀dẹ̀ yín, Ọlọ́run ò ní dà kankan wọn.
Àmín ya Allah.
Gbogbo àwọn àfa àtọ́ yẹ yín sí lónìí, ohun tí kálukú náà fi ń jà àfa, Ọlọ́run ọmọ ràfa àwa sí.
Àmín.
Ọlá Al-Qur'an al gbogbo ẹ̀yin yà wá lásàlátù, ẹ jèrè, ẹ jèrè, ẹ jèrè.
Àmín. Àmín.
Ọlẹ́ẹ̀jẹ̀ àwọn àfa àdátọ́ wà níjòkó, àbúrò ní kan gbogbo wa.
Àmín. Àmín.
Ẹ bá mi ṣe náà tẹ́ná kan fún awal sọ́ọ̀lì. Ọlọ́run ẹ̀yin nu, Ọlọ́run nu ẹni tí ó bá yọnu mọ́ ká náà tẹ́ná bó ṣe jádùá lọ́jẹ̀ nǹkan mi.
Bọ́ọ̀ bá ti yọnu má kẹ́ o.
Bá níyàn mi ti rí sí yín, Ọlọ́run kò dá mi lẹ́jọ́.
Àmín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.